Àǹtí tí wọ́n tó tán gbọ́ sí church through wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́, so ẹni yẹn ni wọ́n mọ kejì tó ń wá sí church. Wife mi ọjọ́ yẹn, wife mi ní àdáde ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe ó dà ń gbọ́ yẹ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà ní church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo ní no, case yóò gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So á dẹ̀ gbé wọn síta. Ṣe mọ̀ wọ́n náà ní ₦13 million. Owó yẹn tẹ̀ kọ́ kà mí láyà pé ẹ owó eléyìí pọ̀ o, owó eléyìí pọ̀ o, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wa ń gbà kan a ṣe ṣí mi ni. Ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni? Eléyìí ti pọ̀ ju bẹ̀tí nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn. To the glory of God, mo ti determine láti ìgbà tá a ti ṣí page wa pé we won't put down our account again, tó jẹ́ account personal àbí foundation account, pé nítorí kálukú bá rí ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ́ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa. Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, but kò síbi táwọn èèyàn máa wá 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 ju church náà lọ, torí church náà la máa ń wà, church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́. Wọ́n dẹ̀ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. Ṣùgbọ́n tá a máa dé ní Saturday, àwọn tí mo wá kàn ń pè àǹtí yẹn, báwo níṣẹ́ ti rówó? Àwọn tí rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan. Ìyẹn àwọn tó ń send owó, wọ́n ń send. Inú mi dẹ̀ ń dùn. Bá ṣe wá dé ìrọ̀lẹ́ Saturday ọjọ́ yẹn, ó dẹ̀ pọ́n ti rí bí i 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Aláǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò ẹ̀yin kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà. Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wo lè rántí? For the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, rice, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run ń bo àṣírí wa. Ṣé torí pé wọ́n wá ró? No, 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 mo yarí lọ́jọ́ yẹn. Kristi àlàyé ń gbọ́, mo yarí gan. Wọ́n ní no. So wọ́n wá gbé àǹtí yẹn wá bí ó ní kànjọ pé ẹ̀mí òun ṣe é ni. Ah, inú mi dùn, mo ní wow, tẹ́yìn bá rí àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Agbà wọn láàyè, wọ́n ṣe, wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá ṣe máa ń dáná yẹn is 500,000. Bá ṣe máa ń dáná yẹn, excuse me, bá ṣe máa ń dáná yẹn is 500,000. A máa rí epo sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa rí epo sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, ó lọ bí 800,000. I wasn't comfortable though, mi ò fẹ́. Àǹtí ní ká gbóhùn láì kó máa ṣe, and glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí yẹn tó ṣe yẹn, owó tó fún àwọn team wa pé kán fi dáná Sunday, kán fi repo yẹn, òun ló tún wá trigger mi pé ah, téèyàn bá ṣe báyìí, jẹ́mi náà jẹ́ tún gbé àǹtí ilé kan sí i. Ah, ẹni tán fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms wà ti gbé, o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀ because èrò tún pọ̀, èrò pọ̀ ìṣọ́ọ̀ṣì tó yé àwọn náà nídìí ìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí wasn't my account, kò ṣe kan wọn fi one kọ̀ bọ̀ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀. Ní tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé ah, èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kù díẹ̀ káàtó yìí. No, jẹ́ kí n tún gbé. Ó dà pé after a week, mo tún wá tún gbé again pé ẹ jọ̀ọ́, ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tún sọ ọ́nù fídíò, mo sọ ọ́nù fídíò yẹn pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í, òun ló fowó lẹ̀ tán fi dáná o. Àwọn èèyàn pray fún gan. Kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work. Kì í ṣe nǹkan tán ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ ọjọ́ ta tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò. Àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí èso alábòsí tẹ́ bá wo fídíò yẹn, mo sọ pé àǹtí try o, kódà ó fowó tán fi jẹun lẹ̀, kódà ó repo sínú mọ́tò, ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà àánú àṣàánú. Nígbà yẹn mi mo ní kàn lọ bá a pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000. Èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ́dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kàn lọ bá pé ẹ sọ fún àǹtí kó wá sanwó lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó dẹ̀ kọ́ 100,000 ilẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ wọlé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí, tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé ó máa tún dáná wọ́n ní tó bá ṣe oúnjẹ, wọ́n ló máa ń fáwọn èèyàn jẹ lẹ́gbẹ̀ẹ́. Èmi ò ń sábà rí, àwọn team wa ló máa ń rí, èmi ò ń sábà ń sínú church. So wọ́n ó try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé bag rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry ìṣe inú church tún nìyẹn, má worry ìṣe. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já bag rice kan síwájú ọ́fíìsì mi. Ta ló lélẹ̀? Wọ́n láǹtí yẹn ló ní kán gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try. Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé.
Lẹ́ẹ̀mejì ni mo fi pé téèyàn bá ń ṣe báyìí, ó yẹ kó ra àánú gbà, pé téèyàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, ó yẹ kó ra àánú gbà. Ni mo tún mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So bóyá upper week náà wá náà, èmi wá lọ bá mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, wá máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ, ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital. Mo tẹ̀lé wọn àlọ́. Àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, mi ìrántí orúkọ area yẹn mọ́. Ó kọ́kọ́ gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fífẹ́ lọ hospital lọ́jọ́ yẹn ni pé thank God, ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ ń sìn, jẹ́ kó jẹ́ pé àti dé hospital, wọ́n ti admit ẹ, màá wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ káàsán, ẹ̀yìn èèyàn wá o, lady ti wà lọ hospital o, owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí, 6 million plus o, ó ti wà lọ́sítù, ẹ má dáwọ́ oore dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. Àbádọ́ hospital, ó ṣe test àkọ́kọ́ níbì kan, àtúnkúrò ńbẹ̀, àtúnlọ́bì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé bóyá scan ni àbí test. Èyàn fáńgbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours nínú mọ́tò pé ṣe mọ̀ pé àti pé wọ́n ń ṣe scan lọ́wọ́, àdúró. Ìtawà dẹ̀rọ ni pé ọjọ́ yẹn náà máa admit ẹ̀. Lo and behold, wọ́n admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe. Ó lọ ṣe scan àti test, a padà wá sílé. So n ta tó wá sọ ní pé tó bá tó di next week Tuesday, pé next week Tuesday náà máa admit ẹ̀. That was Tuesday tó lọ yìí, Tuesday jarun yìí. Èní ni Saturday, kí n dé tòní òní 28. Àtúwọ́n padà lọ ní Tuesday. Èmi ò bá wọn lọ because n tó sọ fún wa ni pé ó ní wọn tún ní tí admit òun pò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ, wọ́n lọ, wọ́n bá a dúró. In fact, wọ́n ní wọ́n náà tún lọ jìnnà bẹ́ẹ̀. Ògo ní fọlọ́run, wọ́n ṣe another test bẹ́ẹ̀. Èmi wọ́n pé okay, fine. Ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ wo gan ni, ọjọ́ wo náà fẹ́ lọ admit ẹ fún surgery tó fẹ́ ṣe? So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí màá kàn ṣe bọ́ta, mo kàn rí mọ́tò kan ta. Mọ́tò yẹn, wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. Ń bá pe méjì náà àwọn team wa pé, "Kí ló dé? Kí ló ṣàǹtì? Ebe ẹ̀ṣẹ̀ ti hospital dé ni, abẹ́ ẹ̀ jàbọ̀ ni? Ebi mọ́tò church ló gbé yín jáde ń sìn láti àárọ̀ tẹ́ ẹsẹ̀ dé lálẹ́ yìí, tí ó di bíi family mẹ́fà lọ àbí nǹkan wáyé. Kí ló dé? Kí ló ṣe, àǹtí? Ṣé kò sí? Ṣé ti ṣe test tán? Ọjọ́ wo la fẹ́?" Because èmi sì múra pé lẹ́ẹ̀bẹ̀ sì kú ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday tá a dó láti àárọ̀ dálẹ́. Ebi Tuesday tó tún lọ yìí náà tún lọ hospital lẹ́ẹ̀kejì. Fídíò kí ni ẹ̀ wá ń bí náà. Fídíò wà ń bí náà, fídíò wà ń bí náà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bẹ́ẹ̀, àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí, ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn yẹn bá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀, ṣé wọ́n rí nǹkan kan fún ẹni? Ìwọ gan débí o láwọn ibi tó ti lọ, o ní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, kíní kan wọ́n dá 70,000 fún ẹ. Àwọn yẹn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ ní báyìí tó ń gbé lọ, tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ. Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ nínú foundation tó ń gbé e káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ́ ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gbà salary wọn, àwọn tó jẹ́ foundation workers. Ìbẹ́ nìkan ló ń gbé e káàkiri, ìbẹ́ nìkan ló jẹ́ driver. Ṣe ẹ́ àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà? Àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit. Wọ́n ní wọ́n gba 4 million àbí kan, níbo náà ti gba 4 million? Oníkan dáná fáwọn tó jẹ́ láìní, orípo sínú mọ́tò fi gbé lọ. Ohun tí mo kàn wá rí ń bẹ̀ ni pé ẹlòmíì kan sáà ń wá ọ̀nà láti jára rẹ̀ bọ̀. Ẹ̀hún tẹ́ ìdẹ̀mú ni pé ẹni tí Ọlọ́run bá ti gbé ga, ó ti gbé ga ná. Foundation àti church ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ń ṣàánú tèmi ọ̀tọ̀, ìtọ́rí àánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Foundation, wọ́n ń gbé yẹn, wọ́n ń ṣàánú fún wọn. Sẹ́mi ni mò ń di kámẹ́rà mú ni? Sẹ́mi ni mò ń gbé yẹn káàkiri ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó wà lábẹ́nú, sẹ́mi ni mò ń ṣe ni? Èmi kọ́ ni mò ń ṣe. Àwọn wọ̀nyí náà, inú wọn gbọ́dọ̀ dùn.
Ọjọ́ òní mo gbé workers kan wá sọ̀rọ̀ ẹ̀fẹ́ pé bá ń ṣàánú workers mi o. Láyéláyé, ìbínú àánú náà ni àánú wà, ìbínú àánú náà làánú wà. Wẹ́ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin nu Ọlọ́run nu oníkálukú ó gbà bó bá ṣe ṣe lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ní ti Àgbàlá Gabriel Foundation, ọ́ a ti di àpáta tí ò ṣe forí sọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa ti di ẹyin, bó bá kàn forí sọ, orí rẹ̀ kàn tún yánga. Àdìwà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń pariwo wa náà, àwọn tí ò tún mọ̀ wá tó tún mọ̀ wá sí. In fact, àná yìí ni wọ́n tún dábí 4 million. Àná yìí wọ́n tún dábí 4 million kí n pé fáwọn arúgbó. Wọ́n tún dábí ₦4 million pé Àgbàlá màá tún bẹ́ẹ̀ lómi gan láàárọ̀ yìí. Bàbá kan, ìrànṣẹ́ Ọlọ́run, wọ́n ní stroke. Bàbá yẹn ti wù àti pẹ́ àfàkáǹtì bàbá ọlẹ́ bàbá lẹ̀, bàbá ó lọ tún ara wọn ṣe. Ẹ sáfẹ́ dènà máwọn tán fẹ́ rà àánú gbà, ẹ fẹ́ lè dènà mọ́ wọn. We won't stop it. Come 100 times, ah, ní stop ẹ. Come 100 times, àdàbí tó bá jẹ́ pé ọgbọ́n àti jẹ, ọgbọ́n àti mu táwọn ò fi jẹun, táwọn ò fi mọ̀ làwọn lóyún, táwọn ò jẹ, táwọn mu, Ọlọ́run ti ṣe. Ògo ní fọ́ bẹ́ẹ̀. Kò possible kó o rà àánú gbà. Àwọn sàwọn tó dẹ̀ jẹ́ team tán dẹ̀ ẹ́ ṣe mọ àwọn tó ṣùgbà rẹ, inú àánú làánú gbé. Then number two, àwọn èèyàn kan náà tún wá tó jẹ́ pé wọ́n nìkan kọ́ lọ sick inú ṣọ́ọ̀ṣì. Ọ̀pọ̀lọpọ̀ náà nílò àánú tó jẹ́ pé inú àánú yẹn náà ti ṣàánú. Inú àánú la ti ń ṣàánú. Ẹ wá gbọ́ o, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, àánú ò ní tán lé ẹni yẹn. Ẹni tó rà àánú gbà tó ṣàánú nínú àánú tó rí, àánú ò ní tán lórí ẹ̀. Lè jábọ́ bẹ́ẹ̀ kúrò lórí ẹ̀. Igi tọ́lọ́run ti gbè ní kò léwó. Ẹ jẹ́ ń kí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ máa ń support jàre. Ah, iṣẹ́ ńlá lẹ́ ń ṣe, iṣẹ́ ńlá lẹ́ ń ṣe kẹ́ ẹ tó dáwó kó tó pé millions of naira. I appreciate you. Gbé tí ẹ kalẹ̀ kó o ní kán dáwó sí i. Gbé Ọlọ́run ga o. Ọlọ́run àwọn àpòstélì, ó ṣe o. Ọlọ́run àwọn bàbá wa, ó ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí o, mo dúpẹ́ o. We are not stop. Àwọn kan pè mí lálẹ́ àná, Àgbàlá àdáwọ́ dúró, à ń tẹ̀síwájú. Ẹja mẹ́ńtó kàn Àgbàlá ṣe báwa là ń dáwó, kò sú àwa. Àwa rí n tẹ́ ń ṣe, adẹ̀rí pé bó ti tọ́ bó ti yẹ lẹ́ ń ṣe. Ògo ni fọlọ́n lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa yẹn. Mo gbàdúrà fún yẹn ní jábọ́, ojú ò ní tì yín, ayé ò ní mú yín o. Ẹ máa tẹ̀síwájú. Ah, lórúkọ Jésù, nígbà táyìn náà bá nílò ẹnìkan, ọgọ́rùn-ún èèyàn yóò jáde sí yín. Ẹ rí ojú rẹ lọ́wọ́. Mo dúpẹ́ o èèyàn. Once again, thanks so much. I love you. Ẹ ṣé tẹ́ ẹ pín wa o. Ẹ ṣé tẹ́ ẹ tó jẹ́ àwọn èèyàn tuntun máa wá sí. Ah, ọ lágbára. Àná tuntun dá fún mi ó ń dà tó ti lọ gbàǹkàṣì. Ọ̀la Sunday lápè fáwọn arúgbó àtàwọn opó 4 million. Kódà yóò ti lé báyìí, wọ́n tuntun ń dá lọ́wọ́. Àgbàlá ṣe ti rà láti tèmi, màá send ẹ̀ sí yín. Kúrò lórí ẹ̀, ẹni Ọlọ́run ti gbé ga, kò possible. Ọlọ́run ó dáa. Ẹni wá àánú wá àtẹni tó gbé platform ẹ̀ lẹ̀ tán fi ṣàánú fún ọ, Ọlọ́run ó dá láàrin àwọn méjèèjì. Ọlọ́run ó dá. Plan tiwa ni pé ó ku ẹlẹ́ẹ̀kẹta tá a ṣe, tá a gbọ́ lọ́sítù, tá a wà gbé lẹ́pẹ́, ó tún wà lọ́sítù o, ó yà dára lọ́wọ́ bò ó. Kí ló tún wá kù ládùúgbò báwọn yẹn ṣe ṣe sí ọ tó bá ṣe nífẹ̀ẹ́ rẹ tó? Glory be to God.
Wọ́n ní tágbàlá Gabriel bá rán máa yẹn ní pé kó wá gba 1 million lọ́wọ́ èèyàn, bó ṣe ń gba 1 million tàgbàlá Gabriel, ó ń gbà fún ara ẹ̀ náà. Tẹ́ni ẹ bá wá yarí ní pé òun ò fún, ó máa lé ẹni yẹn máa lọ.
Ó lè ní Àgbàlá Gabriel, oníjìbìtì ní Àgbàlá Gabriel. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ọmọbìnrin kan tí ó sọ wípé òun wà lára àwọn aláìsàn tí wọ́n wà nínú chọ́ọ̀chì Àgbàlá Gabriel ọ̀hún, òun ló jẹ́ kí lè di mímọ̀ lórí live kan. Ẹ jẹ́ play fídíò fún yín kẹ́ gbọ́. Ẹ rí pé ṣe fídíò yìí. Orúkọ mi ni Olúṣọlá Àkàngbé tí gbogbo èèyàn mọ̀ sí Ṣẹ́síkólè. Ẹ ṣe fídíò yìí kẹ́ farabalẹ̀ kẹ́ wò láti bẹ̀rẹ̀ dópin. Ẹ mọ̀ bá fídíò yìí ká lọ.
Ní Àgbàlá o, àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn fún ara wọn.
Ó gbọ́ voice ẹ̀.
Ó ti yé mi.
Ó ní ẹ máa dá padà kẹ̀. Wọ́n ní àwọn máa dá padà títí alẹ́, àwọn máa dá padà fún mi títí rọ̀lẹ́ táwọn bá ti dé. Ah, èmi àtàbúrò mi wá wojú ara wa báyìí pé
Voice ẹ̀ mọ̀, ó mọ̀ pé òun ni.
Bẹ́ẹ̀ ni, mo dá voice wọn mọ̀.
God bless you.
Bàtọ́ sọ̀rọ̀ tó wá sọ God bless, àwọn báwọn náà ti sọ God bless you náà ni. Bàtọ́ sọ̀rọ̀ tó wá sọ God bless you, èmi àtàbúrò mi wá wojú ara wa.
A tún pa ní God bless you.
Wípé èhè, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Àbúrò mi ní ká ṣàfihàn lẹ̀ ká fún wọn. A fún wọn ní 600 yẹ àti ní ìyá rẹ̀ jẹ́ àrómìíra, wọn ò dá padà. Wọ́n tún dé, wọ́n tún ní kó fẹ́ ra táyà sí mọ́tò, ní pé wọ́n ní kò sí, ní pé táyà ẹsẹ̀ mọ́tò wọn ò dá, ní pé wọ́n fẹ́ ra táyà, kí n fún wọn ní 700 owó táyà. Wọ́n gba 700,000 owó táyà lọ́wọ́ mi. Lẹ́yìn tó tún gba 700 owó táyà tán, ìgbà yẹn ni mo wá ní pé mo fẹ́ lọ sí hospital fún check up, ní pé mo dẹ̀ fẹ́ ṣe test. Wọ́n wá ní mọ́tò mẹ́ta ló máa tẹ̀lé mi, ní pé àwọn náà máa tẹ̀lé mi lọ, ní pé so that àwọn máa lè ṣe fídíò. Táwọn bá dẹ̀ ti ṣe fídíò yẹn, àwọn máa post ẹ̀, àwọn máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ṣì need owó o, ní pé kó fún mi ní owó sí i. Wọ́n wá ní mo máa sanwó epo mẹ́tẹ̀ẹ̀ta, 500,000.
Lówó epo, wọ́n gba 500 lọ́wọ́ mi lọ́jọ́ yẹn. Ọjọ́ táwa fẹ́ lọ, wọ́n wá gbé mọ́tò méjì, mọ́tò Àgbàlá ẹyọ kan, torí wọ́n ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yẹn ni wọ́n gbé títí wọn ẹyọ kan, àwọn nìkan ló dá wà nínú ẹ̀. Mọ́tò tó yẹ kí èmi àtàbúrò mi nìkan wà, ibẹ̀ làwọn protocol wọn wọ̀. Mo wá ń béèrè lọ́wọ́ kan lára àwọn pásítọ̀ wọn pé ṣe bówó mọ́tò, owó epo mẹ́ta lẹ gbà lọ́wọ́ mi, wáyé tó fi wá jẹ́ pé mọ́tò méjì lẹ́ ń gbé lọ? Wọ́n wá ní ẹ ní pé mọ́tò tó yẹ káwọn protocol gbé, táyà ẹsẹ̀ mọ́tò yẹn ò dáa. Mo ní ṣe bí ẹ ti gbowó táyà lọ́wọ́ mi 700,000, kílé tí táyà mọ́tò ṣe tún wá da again? Wọ́n wá ní ẹ ní pé gbà táwọn ra táyà yẹn, méjì làwọn change lẹ́sẹ̀ mọ́tò yẹn, àwọn dẹ̀ change méjì tó kù fún bọ́ọ̀sì tí ó gbé wa, ní pé so mọ́tò tí àwọn protocol máa ń gbé lọ yẹn, táyà ó dùn ọ̀ méjì níwọ̀n méjì ló wà ń bẹ̀, so kò dẹ̀ lè rírú distance yẹn. Reason yẹn tí àwọn ò ṣe gbé mọ́tò yẹn lọ. Mo ṣàkàsára, mo sọ̀rọ̀. Àwa dé Babcock níbi tí mo wà, mo sùn bọ̀. Ìwà bá mo kò mo tẹ̀ ṣùgbọ́n mo ń ké ni, mo faṣọ bojú, mo wá ń ké lábẹ́ aṣọ yẹn ni pé àwọn people yìí kàn ń gbá mi ni. Mo ṣáà ń ké lábẹ́ aṣọ. Ibẹ̀ lọ́tún ti dé, lọ́tún wá bá mi ní pé yẹn wọ́n sọ pé mi ni mo máa tún cater fún owó oúnjẹ tó máa jẹ. Tí mo ṣe ní à ṣé mú lẹ pè mí ni mo tún máa ra oúnjẹ lẹ́yìn tẹ́ ti gba 500? Mo lébi máa pa yín kú o. Mo ní mo ò lówó o. Ní ẹwà yẹn ní àràrà ọba wo máa sọ lọ́rọ̀ báyẹn kìíní kan ní pé tí àwọn bá wọ polo Àgbàlá Gabriel yìí gan, káwọn tó kúrò nínú church premises, àwọn máa gba owó lọ́wọ́ ẹni yẹn. Rárá, mo ní ay wọ́n lé mi ò lówó o, ẹ ti gba 500, ẹ ti gbà náà nìyẹn, mo ò ní ₦1 tí mo máa fún yín. Pásítọ̀ yẹn tí mo kí ń kọ̀rọ̀ sí lẹ́nu, ó wá dé wá yẹn, wọ́n sọ̀rọ̀ báwo kinní kan, ibì kan lógún máa ń ṣẹ́ sí ẹ̀ pé ọba ń gbàdúrà, èèyàn máa gbàdúrà pé kàdúrà yẹn ọ̀dọ̀ ẹnìkan ní ogún yẹn máa gbà sí àbí kinní kan, kí n fi máa rúbọ ní pé ṣe lòun rúbọ fọlọ́run fún wọn lówó tó fẹ́ fún wọn. Wọ́n ṣàti sọ fún wọn kówó rẹ̀ máa pé, ìwọ sáà máa fún wọn bó ṣe ń béèrè. Tó bá ti jẹ́ pàgbàlá ló béèrè rẹ̀ fún lọ́wọ́ wọn, fún wọn. Pásítọ̀, olúwa mi ò kí ń gbowó lọ́wọ́ èèyàn, kò kí ń béèrè owó lọ́wọ́ member. Ó kọ̀ rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí ni, ó kọ̀ ṣe kíní kan kíní kan ni. Wọ́n máa tó line yẹn, wọ́n máa tó jọ fún mi. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti tó jọ mùmú mi, mo máa tẹ́wó. Ọjọ́ yẹn mo ṣáà tún tẹ 100K ní Babcock, wọ́n lọ. Mo tún mẹ́kún mi níbi tí mo ti stop, mo tún continue. Mo sunkún sunkún sunkún. Mo lé mi tí mo sick gan, tí mo wà ń bíbá ẹ̀gàn, mo ní mi ì tí ì jẹun, ẹ̀yin dẹ̀ wá ń bá mi, ẹ̀yin wá o, ẹ̀yin gbèrè 100,000 owó oúnjẹ lọ́wọ́ èmi. Mo fún wọn lówó yẹn, wọ́n lọ. Result àwọn test tí mo ṣe, 2 weeks ló yẹ kó take, but week yẹn lọ message mi pé result yẹn ti ready. Mo wá lókè ní pé result mi ti ready, mo tún ní láti padà sí Babcock láti lọ rí doctor so that a lè mọ next thing tá a máa ṣe. Mo ní ìbọn mi ò tún ní 500,000 owó mọ́tò tí máa fún yín àti 100,000 owó oúnjẹ. Mo ní so
Màmá ẹ sábà, màmá náà ṣì máa sọ̀rọ̀ nípa ìdálé.
Mo ní so èèyàn mẹ́ta péré ni kó tẹ̀lé mi tó lè gbé mi láti inú mọ́tò, gbé mi débi tí mo ti fẹ́ rí doctor. Wọ́n wá lókè, àwọn ti gbọ́ ní pé mo bọ̀, mo máa ra epo. Mo lókè, èlò lówó epo? Lọ́ba ní 200,000. Ni mo ní láti Ìbàdàn sí Ìlíṣàn, 200,000, èmi ò lówó, ẹ jẹ́ kí n lọ bá Àgbàlá fún ara mi, kí n lọ bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣàgbé mi dọ́dọ̀ wọn. Mo ní, "Daddy, ẹ jọ̀ọ́ sà." Wọ́n ní pé mo bá tún sọ 200 owó epo. Mo lówó pọ̀ lọ́wọ́ mi, owó tí mo wá yóò ti pè, ẹjọ́ ẹ jẹ́ kí n sọ 100,000 owó epo. Ní pé owó yìí pọ̀. Ah, ṣé torí ìyẹn lẹ́sẹ̀ wọ́n ṣe wá gbé yín wá bí ni? Ìyẹn ò tó nǹkan kan. Ah, ìyẹn mọ́ bọ́ ṣe mo wọ́n repo sínú mọ́tò wọn, mi mọ́ bọ́ ṣe ń ṣe protocol wọn wà bẹ̀, àwọn pásítọ̀ wọn wà bẹ̀, driver tó ń wa mọ́tò náà wà lórí ìdúró. Ni mò ń gbọ́ pé ẹ ń gbọ́ driver Sunday, ó yẹ kó wọ́n lówó 100,000 yẹn náà lè tó ra epo àlọ́ àtàbọ̀ yìí. Mọ́ bọ́ sí mọ́ ń ṣe mi mọ́ bọ́ sí mọ́ ń repo mọ́, àwọn náà lọ́ máa ń ṣe. Ọ ẹ wo àwọn oníkẹ́ lọ́ọ́ bá jáde, má wulẹ̀ yọra ilé ẹnu àǹtí ẹ ti gbìyànjú. Àwọn oníkẹ́ lọ́ọ́ bá mi mọ́ bọ́ sí mọ́ ń ṣe bọ̀, ó yẹ kówó yẹn náà ó yẹ kó lè tó. Mo sáà mọ̀ kí mọ́tò wọn ń jẹpo, àmọ́ ó yẹ kí owó yẹn náà lè tó wọn náà, àbí kíní kan. Wọ́n ṣáà ní kó dá mi padà síbi tí mo wà. Mo dá mi padà. Kò ju bí 2 minutes bí driver ṣe dé nìyẹn. Ló bá níyẹn ní pé epo 100,000 yẹn kò lè tó repo. Last week táwọn fẹ́ lọ yẹ, àwọn ra epo 150, àwọn dẹ̀ service mọ́tò, àwọn ra oil 48,000, ó jẹ́ 198, ọmọ ìyá 200. Ní pé so 100 tí mo fẹ́ send yẹn ò lè tó. Ní pé lẹ́yìn táwọn bá ra epo 150, àwọn tún máa service mọ́tò yẹn, àwọn tún máa ra oil sí again. Mo wá mí kanlẹ̀, mo fún wọn ní 200. Mo account wo ni kí n send ẹ̀ sí? Wọ́n kọ́kọ́ fẹ́ máa jà láàrin ara wọn, send ẹ̀ sí account olúwa mi, send ẹ̀ sí account kìnìún kan, send ẹ̀ sọ́dọ̀ PA, send ẹ̀ sígbà. Wọ́n ṣàpadà ní pé kìkì send ẹ̀ sí account PA. Mo send ẹ̀ sí wọn, wọ́n lọ. Kò tó 30 minutes, bó tún ṣe rán ìwà ìdí nìyẹn ní pé ẹ bóyá dé, olóhùn fẹ́ rí mi. Mo ní mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Kò wá sọ̀rọ̀. Èmi ń tẹ fóònù lọ, òun náà ń tẹ fóònù ẹ̀. Bí ìkan lára àwọn pásítọ̀ wọn ṣe dé nìyẹn. Ó wá ní ẹwà ìṣó tí jíṣẹ́ fún kejì Ìyẹn lóhun tí jíṣẹ́ òun mọ bóun ti fẹ́ sọ̀rọ̀ yẹn wúwo lẹ́nu òun o. Ìyẹn ni máa yẹn wá ní pé ó sọ náà ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Ó wá ní ṣèbágbàlagbà lẹ́yìn, ẹ̀yin ò dẹ̀ sọ. Máa yẹn wá ní pé ṣóun náà ránṣẹ́ ni. Ó ní bọ̀ ṣe bí àwọn méjì jọ wà bẹ́ẹ̀ ńgbà tó ń sọ̀rọ̀ ní pé so kóhun kéwàá náà sọ̀rọ̀ ni wọ́n ṣá. Máa yẹn wá lọ, máa yẹn padà wá lẹ́lẹ́kejì again. Ó tún béèrè pé ṣó ti sọ. Ay lóhun ò ti sọ̀rọ̀. Máa yẹn tún lọ ẹlẹ́ẹ̀kẹta, máa yẹn wá dúró. Wọ́n wá lókè pé kó sọ̀kan tó fẹ́ sọ. Ló bá níyẹn Àgbàlá ní pé àwọn broke. Mo lèmi gan broke ẹ̀, kémi fún wọn lówó. Mo níbo ni kí n ti? Wọ́n ní ẹ kí n jọ ní pé kí n má ṣe bẹ́ẹ̀, any amount, olúwa mi ò kí ń béèrè owó lọ́wọ́ èèyàn báyẹn, ní pé bọ̀ wọ́n broke lóòótọ́ lóòótọ́ ni, kò sówó lọ́wọ́ wọn, ní pé kí n jọ, any amount tí n bá ní kí n fún wọn kíní kan. Mo ní ṣe fẹ́ gbọ́, ṣì ń gbá kò lè bọ́lẹ̀ lápò mi lẹ́nu, mo ò lówó. Mo ní kò kí n ṣe yín nìkan, láti èní lọ mo ti já. Mo ní mo fún yín lẹ́nibọ̀dì lówó kankan mọ́, mi ì lówó. Ló bá ní à kí má ṣe bẹ́ẹ̀, kíní kan, kí n jọ ní pé any amount, kò bá jẹ́ 50,000. Mo ní ẹ́ ay lẹ́nu yín, ó ti di any amount, kò bá jẹ́ 50,000. Mo ní lẹ́yìn tó jẹ́ wípé a máa fún mi ní rules and regulation ní iye báyìí ló gbọ́dọ̀ send, kò sí nǹkan tó máa yẹ. Nísìnyí ó ti di kẹ́ máa bẹ̀ mí pé kí n jọ, bó tiẹ̀ jẹ́ 50,000. Mo ní ẹ má bínú o, mi ò ní. Ẹ lọ sọ fún wọn pé mo sọ pé mi ò ní. Ní pásítọ̀ yẹn bá tún dé, lọ́ba tún tó line fún mi, wọ́n sọ bẹ́ẹ̀.
Mo ní picture ìwà yìí.
Ẹ.
Mo ní picture ìwà yìí.
Ẹ mo ní lọ́wọ́, ó dà máa check. Ní pásítọ̀ yẹn bá dé, ló bá tún tó line fún mi. Ó tún tó line ẹ kí n wípé kí n má ṣe bẹ́ẹ̀, kíní kan, wípé kí n jọ, olúwa mi, owó pọ̀ lówó olúwa mi ni òun lọ sí ní ọwọ́ bá mi, kíní kan. Mo ní ẹ má jẹun wojú yín, ₦1 mi sẹ́ kò lè bọ́lẹ̀ lọ́wọ́ mi, mo fẹ́ ní bòjú bíbà mi ò ní sẹ́. Mo wá fi Ìjẹ̀bú sọ fún ay ní pé ṣìngbáì kò ní jábọ́ lápò mi. Òun náà wá fìjẹ̀bú bẹ́ẹ̀ mi padà. Mo lẹ́ẹ̀kan waste line ni o. Mo ní kò lè jẹ́ mímọ́, mo ti jásẹ̀, mo ò lè fún yín. Next thing tí máa yẹn máa sọ, ló bá ní ẹ ní pé it is too late for me to opt out. Mo ní sọ́dí ìgbà tó wó bá wá kù 200,000 lọ́wọ́ mi kí n tó opt out ni àbí báwo? Torí kò yé mi. Ló bá ní ẹ kí n má ṣe bẹ́ẹ̀, kíní kan, owó mi máa pé kíní kan, kí n má. Mo ní ẹ̀wọ̀ ẹ̀ tiẹ̀ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ nù, ò lówó sẹ́, mi ì lè fún yín. Ay wá ń sọ fún màá yẹn pé ẹ ní pé sọ́mọ̀ ń pé Àgbàlá ní right láti yọ fídíò èèyàn lórí page ẹ̀. Mo ní tí tó bá nítorí pé mo decline just one request out of the numerous requests tẹ́ máa ń gbé wá bá mi, lẹ ṣe threatening mi pé mo lè yọ, Àgbàlá lè yọ fídíò mi. Mo ní tó bá ń pè yẹn ní kágbàlá tètè yọ o. Mo ní tó bá ń pè lè gan lọ́ máa fi lé mi bọ́ta church yín lálẹ́ lálẹ́ alálẹ́, ẹ̀ tètè lé mi bọ́ta, torí pé mi ò ní fún yín lówó kankan. Wọ́n ṣàbẹ̀ mí bẹ́ mi bẹ́ mi bẹ́ mi, wọn kọ́ bí after 10 sí to 11, mi ì dá wọn lóhùn. Wọ́n lọ. Àárọ̀ ọjọ́ kejì, a lọ sí hospital. Nígbà tá a máa dé nírọ̀lẹ́, mo wá sọ fún ay àti pásítọ̀ yẹn ni pé test tí mo lọ ṣe o, test tí mo fẹ́ ṣe ní Babcock o, wọ́n ti ní pé kí wọ́n ṣe test yẹn láàárọ̀ ọ̀la ní 8 o'clock. Mo ò dẹ̀ lówó mọ́tò 200,000 tí mo tún lè fún yín again. Mo ní so mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn, ó ń bọ̀ wá gbé wa lálẹ́, ìgbà àtàbúrò mi. So ọ̀dọ̀ wọn la máa lọ sùn, ẹni yẹn ló máa gbé wa lọ Babcock lọ́la, ló máa dá wa padà sí church nírọ̀lẹ́. Mo ní mo dẹ̀ máa gbé ẹrù mi díẹ̀, mo máa drop àwọn ẹrù mi díẹ̀ sílé, torí pé àwọn ẹrù wa tá gbé wá yóò ti pọ̀ jù. Wọ́n wá lókè, kò sí wàhálà, àwọn ti gbọ́. Lálẹ́ yẹn ta fẹ́ kúrò, Àgbàlá wà ń bẹ̀, wọ́n wà nínú church, wọ́n ń wò wá báyìí bá ṣe ń lọ. Wọn ò sọ anything, wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ wa. Bọ̀dọ̀ mo ti rányàn sí wọn, mo ti already rán ay àti pásítọ̀ kejì yẹn sí wọn pé kó bá mi jíṣẹ́ fún wọn pé mò ń lọ bí báyìí báyìí o. Bọ̀ wọn ò sọ kankan. Ìṣojú wọn ni a ṣe ń lọ, wọ́n dúró báyìí síta, wọ́n ń wò wá, wọn ò sọ anything. Ta fi gbéra, ta fi kúrò lálẹ́ ọjọ́ Tuesday yẹn. Nígbà tó bá wá di ní ọjọ́ Wednesday, a wá lọ sí hospital, a lọ ṣe test. Lọ́sàn-án ní èké kọ́ pè mí pé kí ni page Àgbàlá, kí ni TikTok handle wọn. Mo sọ handle wọn fún wọn. Wọ́n wá ní káwọn má parọ́ fún mi ní pé wọ́n ti yọ fídíò mi kúrò lórí page yẹn. Mo ní àwọn yọ fídíò mi kẹ̀? Bí ìwà ṣe end call pẹ̀lú mi, èèyàn mẹ́ta tún pè mí ní pé kejì, wọ́n ti yọ fídíò mi. Ìmọ̀ pàwọn èèyàn gan bá mi ṣọ́ wọn, wọ́n ti yọ fídíò ẹ̀, wọ́n ti post ẹlòmíì o. Mo lọ ti yọ fídíò mi. Ẹnìkan náà tún send WhatsApp message sí mi pé wọ́n ti yọ fídíò mi, wọ́n ti post ẹlòmíì sórí page wọn. La bá lọ wo page wọn lóòótọ́ lóòótọ́, a rí fídíò yẹn bẹ́ẹ̀ mọ́, wọ́n ti yọ
Sùúrù, ta ló ní kó kúrò ní church yẹn?
Nígbà tó ti fẹ́ pa mí, tó ti fẹ́ gbowó tán.
Ta ló sọ pé kó kúrò ní kí kó kúrò ní church?
Ẹ̀yin àtàwọn team yín lẹ́jọ́ sọ fún mi pé kí n kúrò ní pé because bá ṣe ń wo lọ yìí, mi ìṣọ́ọ̀bì á máa mówó kúrò bẹ̀bẹ̀ yẹn tí mi bá ṣọ́ra.
Continue.
Òun la fi kúrò ńbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn.
Nígbà tá a tún wá kúrò ń bẹ̀ tán, tẹ́ tún ti wá yọ fídíò, mo wá tún jẹ́ káwọn AK mọ̀ o. Àwọn wá ní pé kí n ṣe fídíò, ní pé kémi náà sọ fún àwọn èèyàn pé mo ti kúrò ní church wọn o, ní pé but mo sì ní ìdówó, ní pé so káwọn èèyàn jọ kọ́ sí ràn mí lọ́wọ́ sí i. Mo dẹ̀ ṣe fídíò and I didn't even say anything implicating in that video. Mo kàn ṣe fídíò ní pé mo ti kúrò ní church Àgbàlá Gabriel o, ní pé wọ́n ti yọ fídíò mi kúrò lórí page wọn, ní pé but owó tí mò ń wá ò tí pé, mo sì ní ìdówó, pé káwọn èèyàn jọ kọ́ fún mi lówó, ní pé anything tó bá ní kó fi ràn mí lọ́wọ́. Mo dẹ̀ pe account number mi nínú fídíò yẹn, mo dẹ̀ yọ fídíò yẹn kúrò ẹ, mo dẹ̀ post fídíò yẹn, mo tún send ẹ̀ sínú DM pastor wọn yẹn àti AY, ní pé in case tó bá rí lórí status mi, wọ́n á ṣáà rí pé mo send ẹ̀ sáwọn. Wọ́n wá rí, wọ́n wá fẹ́ máa ṣe damage control. AY wá sọ fẹ́mi ní pé kémi lọ delete fídíò. Mo dẹ̀ ní pé fídíò tèmi tẹ́ remove lórí page yín kọ́ ládùúró owó tẹ́ ti gbà lọ́wọ́ mi. Mo sọ fún wọn pé tó bá ti fẹ́ kí n dá fídíò yẹn padà, tó bá fẹ́ kí n delete fídíò mi, káwọn náà kọ́ return fídíò mi tó delete, kọ́ return ẹ̀ sórí page wọn. Tó bá ti return ẹ̀, èmi náà máa delete fídíò yẹn. And I forgot to tell you, there is this man too níbẹ̀. Wọ́n ní man yẹn gangan gangan ló máa ń wà in charge àwọn tó sick ní church wọn yẹn, but time tẹ́mi máa fi débẹ̀, wọ́n ní man yẹn sick, ara ẹ̀ ò yá, so kò sí around. Man yẹn kẹ̀ṣẹ̀ resume ní last week padà ní. Wọ́n ní man yẹn gangan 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 ni wọ́n máa ń ló máa ń wà in charge everybody tó bá ti wá síbẹ̀, tó bá ní ìdówó fún health issue. Gbàtí man yẹn sick ni wọ́n ní kí AY take over. Wọ́n ní tágbàlá Gabriel bá rán man yẹn ní pé kó wá gba 1 million lọ́wọ́ èèyàn, bó ṣe ń gba 1 million tàgbàlá Gabriel, ó ń gbà fún ara ẹ̀ náà. Tẹ́ni ẹ bá wá yarí ní pé òun ò fún, ó máa lé ẹni yẹn máa lọ. Wọ́n ní ó ti mọ ọ̀rọ̀ tó máa lọ sọ́fà Àgbàlá nínú ilé. Àgbàlá ò dẹ̀ ní question ẹ̀ ní pé kí ni reason tó ṣe lé ẹni yẹn kúrò nínú church. So nǹkan tó ń ṣe tó fi ń jẹun òun gangan nìyẹn. Àwọn èèyàn wà ń bẹ̀ tó jẹ́ wípé mo bá wọn bẹ̀, tó yẹ pé condition wọn ó worst ju tèmi lọ. Woman kan ṣì wà ń bẹ̀ tó yẹ pé ó ní kidney problem, liver problem, ovarian cyst àti heart hole in the heart àbí nǹkan kan. Wọ́n ní woman yẹn fẹ́ ṣe operation, ₦4 million. Mo bá woman yẹn bẹ̀ ní the same woman yẹn ṣì wà ń bẹ̀, wọn ò tí ì bá raise ₦1. Gbogbo wọn wà níbẹ̀, wọ́n kàn fi wọ́n pa owó ni, wọn ò help anybody, wọn ò rán ẹnì kọ́kọ́ lọ́wọ́. Wọ́n kàn fi gbogbo wọn pa owó níbi ibẹ̀ yẹn ni. Wọn ò ní kọ̀kọ̀ rere kọ̀kọ̀ tí wọ́n ń ṣe fẹ́yàn nínú owó. Ẹ bá mi rí 8 million, ẹ ti gba 4 million lọ́wọ́ mi nínú 8 million. Màdé tún máa bẹ màmá sunkún sí i lọ́rùn pé mi ò ní owó, ẹ tún máa tákùn sí mi pé rárá sẹ́, ẹ máa gbà á. Kò sí iye ẹ̀bẹ̀ tí mo lè bẹ̀ wọ́n, wọn ò ní dáhùn. Owó tó fẹ́ gbà yọ lọ́ máa gbà lọ́wọ́ mi, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. That man is heartless. Ah, Ọlọ́run.
Ó ti tó, má sùn back back, ó ti tó. Sorry, pẹ̀lẹ́.
Pẹ̀lú tó.
Pẹ̀lẹ́ ti tó.
Okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Ó ga o.
Ẹ sister, ẹ má sunkún pẹ̀lú tó wà lára yín, ẹ jọ̀ọ́.
It's okay, it's okay, it's okay.
Wọ́n máa dáwó yẹn padà.
Ẹ jọ àti tí wọ́n raise ₦71,000 fún, tẹ́ bá wà mí bàyẹ̀ wá sókè, ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́nu àti yẹn náà.
Ní
Ṣé Kọ́lá Dabeg ní sòòjọ́ wàá gbé padà ní sòòjọ́.
Àjọ àti tó raise ₦71,000 fún, ẹjọ́ ẹ wá sókè, ẹnu ẹ wá sókè.
Ìyẹn tiẹ̀ worse. Ọlọ́run, 71,000 yẹn ó worse mí gbọ́.
Àǹtí Rájí, ẹjọ́ ẹ wá sókè, ẹ jẹ́ káwọn èèyàn tún gbọ́.
Rájí, Rájí, come up.
Mi ò gbọ́ rú ẹ̀rí láyé.
71,000, ẹ̀ẹ́dẹ̀gbá 30, ẹgbà 40.
Wọ́n lé àǹtí ẹlẹ́gbẹ̀ẹ́ mi ni wọ́n nípa àǹtí ẹni kò jẹ́ kí n máa fáwọn ní update bówó ṣe ń wọlé. Wọ́n lé wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Rájí, come up.
Wọn ò gbà k'anybody súnmọ́ mi, wọn ò gbà kí n bẹ́ẹ̀ ní kọ́kọ́ sọ̀rọ̀, mi ì lè báyọ̀ sọ̀rọ̀, mi ì lè make ọ̀rẹ́, mi ì lè ṣe kọ́kọ́. Fóònù ni màá máa tẹ̀ látàárọ̀ dalẹ́. Wọn ò ní gbà tọkọ tí mo pé tí èèyàn bá fi lè súnmọ́ mi, màá fẹ́ sọ fún wọn ní pé ẹ wò, wọ́n gbà mí o, wọ́n gbowó mi o. Wọn ò gbà.
Gbogbo àwọn tó lọ tán ring light nítorí Muideen ìjọsìn tó ń gbé Muideen ṣèpè kán wá gbọ́ eléyìí báyìí sí.
Ojú tiwọn náà máa padà bò.
Gbogbo àwọn host tó lọ ń tan ring light tó ń gbé Muideen ṣèpè kán wá máa gbọ́ ọ̀rọ̀ yìí sí báyìí.
Àwọn gan.
Àná mi àná kúkú gbádùn the man from us, èmi ò gbádùn mo mọ̀.
Mi tiẹ̀ mọ̀ yẹ́ ẹ̀ rí.
Something is not right about him.
Muideen ló yẹ ká mọ̀ yẹ́ ẹ̀ Muideen.
Bọ́ọ̀ yẹn dà, lady yẹn dà, lady yẹn kọ Rájí, come up.
Wọ́n bọ̀.
Okay, ó ti pè é.
Ẹ.
Ó very good.
Ẹ káàsán gbogbo lékè, ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé ẹ rí Àgbàlá Gabriel yẹn? Ah.
Gabriel kan, Gabriel kan.
Gabriel lórúkọ rẹ̀, mo mọ́kọ ẹ̀ pé Gabriel òun lórúkọ Agége bread ló yẹ kó máa tà ní Bódìjà. Ìkànnì yín sá o.
Wàláì tàláì tí wọ́n bẹ̀rẹ̀ lẹ̀ láwa, èèyàn wà nírú condition báyìí, ẹ wá lo platform yín, àwọn èèyàn orí gbígbé, orí tútù, àtẹni tó ní àtẹni tí ò ní, wọ́n wá dáwó fún ẹni yẹn, ẹ wá ń fi 419 gba owó lọ́wọ́ ẹni ẹlẹ́ni. Àgbàlá Gabriel, Ọlọ́run á wọlá oṣù tá a wà yìí, á san yín lẹ́san. Gbogbo ibi tó wà nínú oṣù Ramadan, ó máa bá yín, torí kà níyín, ìkà olórí burúkú ẹ̀dá níyín. Nígbà tọ́rọ̀ Muyideen ṣẹlẹ̀, mo kàn ń wo gbogbo àwọn tó ń fẹnu wa wátawàta tó ń so ṣé nítorí pé Muyideen ó rí rádaràda, ẹ rò pé irọ́ ló ń pa mọ́ Àgbàlá Gabriel, ẹ rò pé irọ́ ló ń pa mọ́. Sórí wọn máa yẹn tó ń fi ṣe Olúwa tó fi ń bojú, lágbára Ọlọ́run, gbogbo ibi tó wà nínú oṣù Ramadan ó máa jẹ́, except tó bá dá gbogbo owó tó gbà lọ́wọ́ ẹni yẹn, tó bá dá padà nìkan ló kù. Nítorí pé mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ya ìkà tẹ́ kí ń ru ọjọ́ ọ̀la, tẹ́ kí ń ru àtúbọ̀tán, tẹ́ kí ń ru ọjọ́ tẹ́ máa kú. Nítorí wípé kí ni ìdí tẹ́ máa fi gba owó ní ọwọ́ aláàbọ̀ ara tó bá ìrànlọ́wọ́ wá sí ọwọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Kò ń ṣòwò ara yín lẹ́ fi ṣe oore yẹn o. Àgbàlá Gabriel, olórí burúkú ẹ̀dá, ìkà níyìn, ọ̀dájú yín ní, olórí gbígbẹ níyìn. Tó bá ń drag yín, àwọn èèyàn máa ẹ ẹ sílẹ̀, iṣẹ́ tó ń ṣe, ta ló lè ṣe iṣẹ́ tó ń ṣe kìíní kan, ta ló lè ṣe? Ẹ̀yin gọ́lé bú sí followers, ẹ̀yin òpònú aláìníláàkáìdá. Nígbà téèyàn kìíní, èèyàn kejì, èèyàn kẹta bá ń sọ pé ẹni yìí ò lè ní, tí ìyá Sábọ̀dù bá ran kókó máa yẹn, máa wò pé kí ló dé tí ìyá yìí tí wọn ò fi máa yìí lọ́rùn lẹ̀. Àṣé ìkà ẹ̀dá ni yín.
Mo tẹ̀ ti send ẹ̀ sí màmá, mo ti send live sí màmá kó wá gbọ́.
Ẹ wá
Màmá dẹ̀ sọ o, màmá Sábàdì sọ kìíní yìí o, wọ́n sọ pa.
Mo rí fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Àgbàlá Gabriel tó to àwọn aláàárẹ̀ jọ pé kíkiní kan wá máa ṣàánú wọn, kígbá wá máa ṣàánú wọn.
Èmi náà rí fídíò yẹn náà, mo rí.
At the end of the day, ẹ máa gba owó yẹn.
Ọwọ́ kejì náà ti gbowó tó pín fáwọn aláàbọ̀ ara yẹn, ọwọ́ kejì náà ti gbowó.
Ẹ tún máa gba owó ní ọwọ́ wọn. Irú ebi wo ló ń pa yín?
Mo rántí kankan, mo rántí kankan.
Mo ń gbọ́.
Ọjọ́ tó gba 500 lọ́wọ́ mi yẹn, bó ṣe ọjọ́ yẹn, mo ní pé kọ́ bá mi po ní POS wá, pé kí n fún wọn ní cash. So wọ́n wá lọ bá mi po ní POS wá. Gbà tí woman yẹn wá dé, àbúrò mi ò wá sí ilé. Mo wá ní, "À, ẹ má bínú pé wá àbúrò mi ní ATM wà, ẹ má bínú pé mo gbé yín dìde." Woman yẹn wá ní àpé rárá, pé mi ò gbá wọn dìde o, ní pé àwọn náà ń bọ̀ nínú ilé tẹ́lẹ̀, àwọn fẹ́ wá bá daddy, ní pé wọ́n gba owó lọ́wọ́ àwọn láti last week, wọ́n ti san. Wọ́n á lò, woman yẹn wá láwọn ń bọ̀, pé káwọn sáré wọlé. Woman yẹn wá wọlé. So woman yẹn ṣe wọlé yẹn, èmi ti ṣe transfer ní tèmi. Nígbà tèmi ò rí ATM, ti ṣe transfer sí account wọn. So bàtí woman yẹn wá bọ́ síta padà, ó wá ń bi mí pé àáfà ní pé èmi ní sẹ́ gbogbo mo ní ṣọ́ọ̀tì fún yín, wọ́n lọ́ ti fáwọn. Mo lè má bínú mà o, mo sọ Ọlọ́run bínú, èló ló gbà lọ́wọ́ yín? Woman yẹn ní 500 lọ́gbà. Mo ní ṣọ́ọ̀tì wá dá padà? Woman yẹn ní wọ́n ti dá padà. Mo ní ṣé cash lẹ gbà? Wọ́n nínú cash kọ́ láwọn gbà. Mo ní wọ́n ní transfer. Mo ní ta ló ṣe account pa ni mo ṣe owó yẹn sí? Mo ní ta ló ṣe transfer yẹn fún yín? Wọ́n ní PA ló send ẹ̀ sáwọn. Ibẹ̀ ni mo ti mọ̀ kówó mi lọ́ fi san gbèsè. Even this so called AY, ó máa fún mi ní lámbà ní pé Àgbàlá ti fẹ́ yọ fídíò mi, òun lòun bá mi bẹ̀ ń pé kó má yọ kíní kan, ọ̀rọ̀ tóun bá ti sọ fún ló máa gbọ́. Mo kọ́kọ́ fún ní 30,000. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tí mo fún ní 30,000, like after 2 to 3 days, mo wá envelope 20K fún. Nígbà tó tún disturb mi, mo wá envelope 20K. AY dá 20K yẹn padà fún mi ní pé owó yẹn kéré. Mo wá ṣe transfer 100,000 sí AY. AY tún fún mi ní voice note ní 100K yẹn náà, ní pé kò tó nǹkan kan, òun fẹ́ san WAEC ọmọ òun, òun fẹ́ ṣe kíní kan kíní kan, owó yẹn ò tó.
Àníkàn gbé AY Sẹ́ AY ní sẹ́ wà láì ẹ̀.
Látọjọ́ yẹn ni mo ti sọ pé mi ò ní fún lówó mọ́, mi ì fún lówó mọ́ látọjọ́ yẹn. AY yẹn fúnra rẹ̀ olórí 419 ni, 419 ayérayé òun ni. Ó dà kó ti hùwà jìbìtì rí, torí ó ní láìní jìbìtì yẹn ó ní lórí.
Nígbà tí ẹ ti gbọ́ àlàyé lẹ́nu ọmọbìnrin ọ̀hún, ṣó rí bẹ́ẹ̀? Ǹjọ́ lè rí bẹ́ẹ̀? Ǹjọ́ ṣe ṣe kó rí bẹ́ẹ̀? Kí lẹ̀yin rò? Ẹ já drop ẹ̀ sí comment, ẹ já drop ẹ̀ sí comment. Mẹ́wàá ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.